Olóyè, ẹ kú iṣẹ́, mo máa ń gbádùn gbogbo abala tó wà lórí ètò yín. Ìṣẹ̀lẹ̀ mánigbàgbé kan tó ṣẹlẹ̀ sí àwọn ní 2019 làwọn fẹ́ sọ. Ọmọ kan ló wà láàrin àwọn àti ọkọ àwọn, ṣùgbọ́n ọmọ Ọ̀fà lọkọ àwọn, Ìbàdàn ni àwọn ń tà wọ́n. Alágídí kan ni àwọn, àwọn kì í gbà fún ọkọ. Àwọn àtọkọ àwọn jọ jẹ́ alágídí ni torí pé àwọn jọ ṣe kékeré ni, òun náà lágídí díẹ̀. Àwọn yìí gbà. Márèjì kóòtù làwọn ṣe ní 2016. Ìgbéyàwó àwọn ò tí ì ju ọdún 2 lọ nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀. Gbogbo ìgbà tí wọ́n bá ti bá àwọn parí ìjà ni wọ́n máa ń ní kí àwọn bẹ ọkọ àwọn. Ó máa ń bí àwọn nínú, ṣùgbọ́n àwọn pinnu pé kò jọmọ́. Gẹ́lẹ́ tí àwọn lóyún ọmọ kejì ní èdè àìyedè kan tó ṣẹlẹ̀ ni wọ́n bá tún dá àwọn ẹbí ẹ̀, làwọn bá ní kán máa bọ̀, làwọn bá dà wọ́n wá sílé, ní wọ́n bá tún dá àwọn lẹ́bi pé káwọn tó bẹ ọkọ àwọn. Àwọn sọ pé àwọn ò lè ṣe sọ́ọ̀rì láéláé títí àwọn fi bímọ. Ìṣẹ̀lẹ̀ mọ́nìgbàgbé ibẹ̀ ni pé àwọn ò ṣe sọ́ọ̀rì. Lọ́jọ́ ìkómọ táwọn ẹbí rẹ̀ dé láti Kwara ni wọ́n mú ọmọbìnrin kan wá tí wọ́n sì jẹ́ kó àwọn mọ̀ wípé ìyàwó rẹ̀ ni. Wọ́n jọ dáná patí. Àárọ̀ ọjọ́ kejì ni wọ́n bá tún pe àwọn pé ó ti lóyún o, oyún wà nú ẹ̀. Àṣé wọ́n ti fẹ́ ìyàwó fún un láti ìlú tó sì ti gba ilé fún un nítòsí, pàápàá jùlọ nítòsí ilé táwọn ń gbé. Ìṣẹ̀lẹ̀ mọ́nìgbàgbé ibẹ̀ ni pé báwọn ṣe gbọ́ lọ́jọ́ yẹn làwọn kó ẹrù kúrò nílé fúnra àwọn. Títí dìsìnyí àwọn ò rọ́kọ míì gidi o tó dàbí ọkọ àwọn. Àwọn ò lè gbàgbé ìṣẹ̀lẹ̀ agídí inú àwọn tó sọ àwọn di ìyá ń dágbé àti obìnrin aládàátọ́.